Ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì yìí. Ṣe rí nínú fídíò yìí, ẹ gbọ́ bí Wẹ́wẹ́ Ànábì eyín Súlè Àdìó bó ti fún Saheed Òṣùpá, King Dr. Saheed Òṣùpá, lésì ọ̀rọ̀ rẹ̀ lórí wípé àwọn kan ní ànábì lágboolé Fújì, àwọn kan kì í ṣe ànábì lágboolé Fújì. Suleiman Àdìó Àtàwẹ́wẹ́ ó lóun gan-an làkọ́kọ́ ànábì lágboolé Fújì. Ẹ wo, ẹ gbọ́ bó ti fún King Dr. Saheed Òṣùpá lésì ọ̀rọ̀ rẹ̀ tó lọ categorize àwọn kan àtòun fún ara rẹ̀ tó kà wọ́n wípé àwọn làwọn ànábì lágboolé Fújì, ṣùgbọ́n òun Súlẹ̀ Àdìó gan-an gan gan òun gan làkọ́kọ́ ànábì lágboolé Fújì. Ó ní tá a bá fẹ́ máa sọ̀rọ̀ àwọn ànábì lágboolé Fújì, ẹ gbúdọ̀ sọ̀rọ̀ ènìyàn méjì kẹ́ ẹ̀ tó darúkọ òun, torí pé òun gangan làkọ́kọ́ onífújì tó yẹ kí wọ́n máa pè ní ànábì, àti pé òun gangan làkọ́kọ́ onífújì tó ń kọrin fújì táwọn èèyàn ń pè lánàbì, kódà tó fi dórí Wàsíù Àyìndé èyí òun K1 The Ultimate, ó ló ń pè òun lánàbì ní tó bá fẹ́ kí òun yóò ní Wẹ́wẹ́ Ànábì, tó fi dórí gbogbo àwọn fans òun àti gbogbo àwọn olólùfẹ́ òun látàyè tipẹ́ntipẹ́, látàyè tipẹ́ntipẹ́ ni wọ́n ti ń pè òun ní Súlè Àdìó Àtàwẹ́wẹ́, Wẹ́wẹ́ Ànábì ló ní wọ́n ń pe òun. Ẹ wò ó nínú fídíò yìí, gbàgbósì yẹn ó continue láàrin Súlè Àdìó Àtàwẹ́wẹ́ àti King Dr. Saheed Òṣùpá ni o. Ẹ gbọ́, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like, kẹ́ ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share, kẹ́ ẹ tún wá rí dájú wípé ẹ̀yin náà drop opinion yín sábẹ́ comment section fídíò yìí. Ó yá, ẹ jẹ́ ká jọ máa gbádùn ẹ̀ dáadáa. Ṣé ẹ wá rí fún gbogbo ẹ̀yin returning subscribers wa, ẹ ṣé àdúpẹ́. Ibi ire là á gbàkàbà sí, ibi ire ńlá gbẹ̀yìn sí, gíga gíga ńlá bọ́jọ́, ibi gíga láti máa bá yín o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o, àdúpẹ́, àdúpẹ̀pẹ́ òkun. Ó ti yá, ẹ jẹ́ àjọjà lọ́sẹ̀.
Ẹgbẹ́ mi ni mò ń jà fún ọ. Ìjọ ọ̀gá fún mi, bàbá Sunday dábàá sí fún mi, màá gbà á. Àpẹẹrẹ yàrá ń jẹ́ ààrẹ ìgbàgbùkù. Ṣọ́ọ̀ṣì Anábì, lẹ́yìn Anábì ló kọ́kọ́ jẹ. Gbogbo ní fújì bí ògbà Anábì lẹ́yìn àtẹwẹ́wẹ́. Ẹ wá ní ipò jẹ, ó ń dùn. Ẹ ń gbé lórúkọ, ẹ gbé lórúkọ, ẹ ti gbé lórúkọ lé. Ṣé ẹ kó máa rí bẹ́ẹ̀? Gbogbo abẹ́ ìsìlẹ̀ máa ń ra yìí o. Ẹ fáyọrí náà ọ̀gá ẹ lọ. Bàbá olóyè, bàbá ẹ̀ka. Ọdún sẹ́yìn. Àìsí. Bí òjà sọ́kọ́. Bí òjà sọ́tún. Bí òjà sẹ́gbẹ́ gbùgbàdé. Ètú lè ní. Ètú èsì ọba ọjọ́ bàbá olóyè. Kí n tó dètú. Mr. Spirit lọ́mọdé sí. Bàbá olóyè lọ́mọdé sí. Àbí èmi ni wọ́n wọ ànábì àkọ́kọ́ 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 ànábì. Àyìndé wá sí òkọ́ ní testify. Agbẹ́jọ́bọ̀lá tó kú wọ́n lè testify. Pé wọ́n ní ànábì kò ṣe ń tọ̀ àwọn àfa àjọba máa kí ni àìsí. Wàṣà ìjọba fáàm l'Amẹ́ríkà ó ní ìyàwó wẹ́ tí ò ọmọ àgbà mi. Ẹ̀jú sẹ́yìn ẹgbẹ̀rún kò ń ṣèjà téèyàn bá ti mọ̀ tán àbí tí ò bá ti mọ̀ gbà ìwà ilé ìbèrè bá ń mú ẹ̀tọ́ ẹni kò ń ṣèjà. Ọba rí oṣù pásá yìí ní ọ̀rẹ́ wa ni Àlàbí bá sùn àjọ wa ni Àlàbí bá láìka àjọ wa ni gbogbo ọjọ́ bá máa kí ni wọ́n wá anábì náà wí. Ẹgbẹ́ mi àgbẹ̀bí ẹgbẹ́ sọ̀rọ̀ àjọ wa ní àgbákí àjọ wa ní. Rẹ̀mí àlùkò bàbá bọ́sẹ̀ àjọ wa ní. Ẹ̀pọ̀ ní ẹjọ́ wa ní àyùbá àjọ wa ní. Ààrẹ àkànní arówóró yín àjọ wa ní. Àìdẹ́gbẹ̀rún ní Ìbàdàn àjọ wa ní.
Àlàní Adébùsì máa ń ọmọ kékeré. Lára lọ́bì ilé oní fújì. Wọ́n wí Adébì ti gbẹ́ ti gbẹ́. Adúlọ sílẹ̀ mọ́nà ní Bàtúndé ẹ bá dẹ fújì òru. Ẹ̀yin bá wa ń tẹ̀ ní. Ẹ bá wa níbẹ̀ ní Bàbátúndé. Àwa làwa kọ́ wọn lápọ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ tàn. Àwa bèrè lọ́wọ́ yín bá mú ẹ̀tọ́ mi ní. Tó bá jọ̀rọ̀ anábì lọ sọ, ibi ló yẹ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ẹ fílẹ̀ síbí. Torí mi lànà bí àkọ́kọ́, wọ́n bá anábì, bàbá olóòrùn bàbá ẹ̀ pa, àbúrò ni mo pa, ṣọlá ni mo pa. Tí mo bá dé gbòòrò, ànábì wẹ́wẹ́ lọ́tún, wẹ́wẹ́ ànábì lọ́sì, ṣò kí làwa ń sọ. Bẹ́ẹ̀ bá máa ṣe nǹkan, àwa náà bá a bá ṣe nǹkan, àmọ̀nìdé ní kálukú a máa fi sílẹ̀ ṣò ẹ̀ lè yọrù wa ó ṣèwọ̀. Yóò bá ní bá ní ìta yóò bá ní bá ní ìbínú wọn, ẹgbẹ́ mi ni mò ń jà fún ọ. Ìjọ ọ̀gá fún mi, bàbá Sunday dábàá sí fún mi, màá gbà á. Àpẹẹrẹ yàrá ń jẹ́ ààrẹ ìgbàgbùkù. Fọ́ọ̀sì ànábì, lẹ́yìn ànábì ló kọ́kọ́ jẹ. Gbogbo ní fújì bí ògbà ànábì lẹ́yìn àtẹwẹ́wẹ́. Ẹ wá ní ipò jẹ, ó ń dùn. Ẹ ń gbé lórúkọ ẹ̀jẹ̀ lórúkọ, ẹ tún gbé lórúkọ lé. Ṣé ẹ kó máa rí bẹ́ẹ̀? Gbogbo abẹ́ ìsìlẹ̀ máa ń yà yìí wọn. Ẹ máa yọrí ní ọ̀gá ẹ lọ. Bàbá olóyè bàbá ẹ̀ka. Ọdún sẹ́wọ̀n. Àìsí. Bí òjà sọ́kọ́. Bí òjà sọ́tún. Bí òjà sọ́kọ́ gbùgbàdé. Ètú lè ní. Ètú èsì ọba ẹgbẹ́ bàbá olóyè. Kí n tó dètú. Mr. Spirit lọ́mọdé sí. Bàbá olóyè lọ́mọdé sí. Àbí èmi ni wọ́n wọ ànábì àkọ́kọ́ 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 ànábì. Àyìnbó wá sí òkọ́ ní testify. Agbẹ́jọ́bọ̀lá tó kú wọ́n lè testify. Pé wọ́n ní ànábì kò ṣe ń tọ̀ ọ́n. Àwọn àfa àjọba máa kí ni àìsí. Wàsá ìjọba fáàm l'Amẹ́ríkà ó ní ìyàwó wọ́n tí ò kọ́ mọ̀ àgbà mi. Ẹ̀jú sẹ́yìn ẹ̀jẹ̀ náà kò ń ṣèjà téèyàn bá ti mọ̀ tán àbí tí ò bá ti mọ̀ gbà ìwà ní ìbèrè bá ń mú ẹ̀tọ́ ẹni kò ń ṣèjà.
Kí ló dé tó jẹ́ lásìkò tá a tún wá sọ pé a fẹ́ wàhálà mọ́ lágboolé fújì ní gbàgbós tó tún yọjú tí wọ́n tún kó fúnra wọn lóríṣìíríṣìí? Ṣájàkú akátá lápẹ́lẹ́ ní àbí kí láti pè é gan? Ẹ wo, ẹ̀yin náà ẹ drop comment tọ̀dọ̀ tiyín, kí ló opinion yín? Ẹ drop ẹ sínú comment section fídíò yìí ká mọ opinion yín. Ẹ ṣé o bẹ́ẹ̀ ti wà pẹ̀lú wa.